Yandex BT Creator.
Jọ́nẹ̀jà ń lẹ́tọ̀ ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ táwọn ayé ń gbọ́ látẹnu Afa Umaru Filani Ajílété FM lẹ́tí ń gbọ́ wá. Jọ́nẹ̀jà ń lẹ́tọ̀ ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ táwọn ayé ń gbọ́ látẹnu Afa Umaru Filani Ajílété FM lẹ́tí ń gbọ́ wá. Jọ́nẹ̀jà ń lẹ́tọ̀ ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ táwọn ayé ń gbọ́ látẹnu Afa Umaru Filani Ajílété FM lẹ́tí ń gbọ́ wá. Jọ́nẹ̀jà ń lẹ́tọ̀ ọlọ́gbọ́n. Jọ́nẹ̀jà ń lẹ́tọ̀ ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ táwọn ayé ń gbọ́ látẹnu Afa Umaru Filani Ajílété FM lẹ́tí ń gbọ́ wá.
Bẹ́ẹ̀ni. Wàláì lójú méjèèjì. Bàbá dáadáa náà ni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Innal hamdalillahi nahmaduhu wa nasta'inu wa nastaghfiru ilayhi min shururi anfusina wa bisayyiati a'malina. Wassalatu wassalamu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Amin. Amma ba'd. Ɓaawo mi yetti jungo Allah, mi sanni Annabi Muhammad, mi sanni moodibaɓe am, mi sanni saaroji am. Mi sanni saaroji am, mi sanni mawɓe mawɓe, mi sanni lamɓe lamɓe fuu to ɓe nanta min subaka no jamaare fuu ɓe butu en mbaali jam. Mi sanni laamiiɓe, mi sanni serkiiɓe serkiiɓe fuu. Mi sanni jurooɓe jurooɓe fuu to ɓe nanta min. Oyo State gaba goo en mbaali jam. Nder leydi Kwara State, Osun State en mbaali jam. E inne nodduɗo am dow jannde radio ne ɗo Said. E laatiiɗo mawɗo amin ɗo GM amin. Faa hanno e laamiiɓe serkiiɓe jurooɓe amin nder leydi Ogbomoso. Joro Olontoyin Nurudin. Chairman jurooɓe Alhaji Isa Joro Lokiti Resadu. Alhaji Amadu Joro Tumbi Iresapa. E Joro Jabata. Faa hanno Joro Olodo Alhaji Sulaiman. E mi sanna on Joro Siroma Serki Bayoje. Baba Maloma Ikude, Joro Aroje Ikude, e mi sanna on. Serki Fulani Ali Jafaru mo Orile Igbon, e mi sanna on. Faa hanno e mi wari to Serki Fulani mo leydi Ogbomoso amin ɗo Umaru Yaro Babuga. E mi sanna jamaare butu ngam wakkati amin. Ngam sey e woodi lilay kuma ɓe lili mi daga gure Ogumba. Ɓe mbi mi sannana ɓe himɓe seɗɗa. Inchallahu on anndi min acci taw min njaha dow sana'a. Ko laati mawɗo on, kanko on non wallata min ɗo. Min njaha dow sana'a makko inchallahu to min mbittoy fuu. Bẹ́ẹ̀ ni ìdílé dànù ni. Àti bí ọ̀sẹ̀ 2 ní ti ń bá mi pò pọ̀. Ó ti dọbẹ̀ báyìí. The leader, mo kí ọ, kò ní bàjẹ́, ọ kú sí ọpọlọ. Ní orúkọ ẹni tó pè mí gorí ètò, àti ní orúkọ ẹnjìníà, àti ní orúkọ pòdúsà mi, àti ní orúkọ ọ̀gá wa níkànnì yìí náà, mo fi kí gbogbo ẹ̀yin ará ilé pé a kú Jímọ̀ ní. Ẹ káàárọ̀, a kú Jímọ̀ olóyin, ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé àti ní àlàáfíà. Joro wa tilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí yín, Ọlọ́runtóyìn Nurudeen, Sẹ́ríkí Bàbúgà. Àwọn àlejò mi ti wà ń kalẹ̀. Ọlọ́run ọba mi, ẹ ti mọ̀ wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Jọ́nẹ̀jà tún ti dérí ètò. Bẹ́ẹ̀ ni, a ti wà lórí ètò. Ẹ ti mọ̀ wá, a ní àwọn àlejò mi, gẹ́gẹ́ bí mo sọ, àwọn àlejò mi ti wà ń kalẹ̀.
Káwọn àlejò mi tó dárúkọ wọn ká tó máa lọ sírí ètò fún ohunkóhun tá a tún jọ ní láàárọ̀ ìtajọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ ti mọ̀ wá, ẹ jẹ́ ká kọ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà tá a bá ti darí, torí a tún ní wọ́n fi àwọn káàdì bíi méjì kan rán wa níṣẹ́ láti Ìgá Ògùnbà. Ẹ jẹ́ ká kọ́kọ́ jíṣẹ́ rẹ̀ náà, tá a bá ti jíṣẹ́ rẹ̀ tán, á wá darí padà sí orí ètò lójú méjèèjì.
Àní àjèkúrú ọ̀ràn kó tán láwo, àwọn kan tó ń gbọ̀nwọ́ sí i. Ṣé ọ̀rọ̀ ìjà Fúlàní òun àgbẹ̀ yìí ò wá peléke tán báyìí? Ṣé ilé iná kọ́ la wà tẹ́lẹ̀ ni? Táwọn baba wa ń gbé rẹ̀ pọ̀ pẹ̀lú gbogbo ẹ̀yà tí àwọn Fúlàní ga sí mọ́ àwọn wa mìíràn.
baba wa haraka jonde jam so no to mun to wa'i.
Àmọ́ gbogbo yìí ló fi nǹkan sílẹ̀ ká Jẹ iṣẹ́
So noy no jonde jam heɓi on kan no jama men.
Àgbẹ̀ mọ́wọ́ bàìbàì lóhun tó
So kadi noy no ɓe heɓata kadi no tokkere yaha yeeso? Noy no ngari ton hakkunde haaɓe e Fulɓe?
Káyé ṣe
To jonde jam kadi tokke heɓay nder leydi to muɓɓe to, kadi gaba bo Ògbómọ̀ṣọ́, Oyo State To Pulaaku tawa.
àtàwọn jòórọ̀ tó kù. Ọmọ yín kí wọ́n yé fẹ́ràn jẹko. Ìrọ̀rùn Àgbẹ̀ náà wá ní ẹ̀yìn àgbẹ̀ wa. Ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ tí àwọn darandaran bá dẹran jẹko, ẹ yé ṣe ní bá díẹ̀ dà mí lóògùn, èmi náà kò lẹ́yìn. Ẹ jẹ́ ká jùmọ̀ jókòó àlàáfíà.
E inne Túndé Àrẹ̀mú Ìrọ̀rùn Àgbẹ̀ e jowro nder leydi Ògbómọ̀ṣọ́ e koriiɓe e Seriki Fulani mo leydi Ògbómọ̀ṣọ́ e koriiɓe non noddi jamaare Fulɓe fuu ɓe baggina fuu sukaaɓe durooɓe faa to ɓe jaɓoy sukaaɓe duranooɓe ɓe baggina ɓe sanne.
Àbámọ̀ tọ́rọ̀ bá wá délẹ̀ tán, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08165777881. Túndé Àrẹ̀mú, aláṣẹ Ìrọ̀rùn Àgbẹ̀ ló ní ilẹ̀ yìí ò ní bàjẹ́ o.
Kàsálí ọ̀rẹ́ mi, mo fi alájọbí bẹ̀ ọ́, mú mi lọ sí ibi wọ́n lò ti ń gba omi òkú tó fi ń fin oko rẹ, térè oko rẹ fi ń pọ̀ yanturu.
Ohun tí aláìmọ̀kan yín fi ń ṣe ara rẹ̀ ló pọ̀. Ẹ̀yin ò mọ̀ ojoojúmọ́ lọ́pọ́n ètò ọ̀gbìn sún sókè sí i. Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises làṣírí ọrọ̀ mi. Níbi mo ti ń gbé ra èso tí mò ń gbìn, bí mo tún gbìn tán, máa tún fún oògùn fin àwọn oògùn tí ń pagbó, tí ń pako wàràwàrà. Àbí òrí bí esúlẹ̀ tí wà nínú oko mi ni? Ajílẹ̀ tún bẹ lọ́pọ̀ yanturu.
To on njiɗay tooraago e gese mooɗon, oɗon cooda lekkiije Ìrọ̀rùn Àgbẹ̀ ko waɗi.
Ìwọ náà lè gbéra ṣàṣà lónìí kó o kàn sí wọn ní Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises tó wà ní Kíátíkà, Àhóyaya nílùú Ògbómọ̀ṣọ́. Inú ọjà la wà ní Kìṣí, Amìlẹ̀ǹgbẹ̀ àti ọjà gbọ́ọ̀rọ̀ nílọrin, Jẹ́ríkò la wà nìbàdàn, bẹ́ẹ̀ ni ládùúgbò Ẹ̀bẹ̀dí nílùú Ìgbòho. Power line náà sì wà lóṣogbo. Ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08065851196 tàbí 08035392897.
Bẹ́ẹ̀ ni, òun náà lẹ ti gbọ́ òun. Ẹ̀yin náà kàn sí wọn lónìí fún ohunkóhun nǹkan ọ̀gbìn tí ẹ bá ní láti rà sí oko yín, àwọn ajílẹ̀ lóríṣiríṣi lọ́lọ́pọ̀ yanturu. Wallahi, goonga non, yettoore Allah. Barke men e jumaare nde hanne. Barke men on bo e mawludi nde keenya. Lewru nde barke. Lewru ko laati kane noon mo Annabi Muhammad wari duniyaaru. Alhamdulillah, yettoore Allah. Kan on noon kadi ɗum hollugo jamaare Fulɓe fuu. Wallahi, inna lillahi wa inna ilayhi raji'un. Wallahi, to Allah on noon hino ƴiwoyi. Wallahi, to makko on noon bo hino wittata nyalaande fuu. Ko enɗo fuu tawi bata duniyaaru ɗo, wallahi, de nyalaande woore on noon. To ɗum ɗo on noon hollugo kadi jamaare Fulɓe butu dow maydere de jowro Tumbi Ire Safa. Wallahi, nyande ɗo on noon ɓiiko fa kadi maayi. To, wallahi, jowro o munyan wa on. O munyan wa on. Wallahi, Allah laamiiɗo hawtaɓe yaafo e barke inni Allah. Fuu ko tawata hin ɗo duniyaaru ɗo fuu, wallahi, tawi Annabi Muhammad meeɗi. To ɗume wano enen ma? Annabi ko laati kanko noon Allah yiɗi ɓuri. To, yettoore Allah, Allah laamiiɗo hawtaɓe yaafo e barke inni Allah. Hano no mbiimi naane, inchallah, acce mi yaha dow sannoore ɗi dan ɗiɗi hannde tati ko min ɗum woodi. Hoɓɓe amin ɓe ngara ɓe inna innde maɓɓe, tokke min njaha dow harakaaji gooduɗen. Malam Abdurrahmani Gure Relu, ɓe mbi ɓe canni Muhammadu Gure Ugumba e Saidu e miiraaɓe makko, ɓe mbi ɓe canni ɓe kamɓe e Muye E Malam Idris Erelu e Sanda e Kodiri, onon e munyay. Ɓe mbi Allah yaafo. Mi sanni on ma Malam Kodiri, Malam Abdurrahman gure Erelu, onon e gaɗoya. Faa hanne on Saidu gure Erelu, ɓe mbi ɓe canni Saidu Ogumba e Isa Ogumba. Ɓe mbi kamɓe canni on sanne, onon e munyay. Isa gure Ogumba, ɓe mbi ɓe canni Malam Idris Erelu gure Jabata ɗo, ɓe mbi ɓe canni on, onon e yaadu, e jamaare butu garuɓe, e kawiraaɓe maɓɓe butu garuɓe, e Muhammadu gure Ogumba, e jamaare butu garuɓe, e fidaawo ɓe gaɗi gure Ogumba. Ɓe mbi ɓe canni jamaare butu, onon e yaadu baraja, Allah laamiɗo yoɓa e barke inni Allah. Muhammadu gure Ogumba, ɓe mbi ɓe canni Malam Idris gure Erelu Gambari, ɓe mbi ɓe canni on. Kamɓe ma ɓe jetti e jungo jamaare butu, ɓe canni Musa Ogumba e Saidu Ogumba, onon e munyay, e jamaare butu garuɓe e fidaawo ɓe gaɗi gure Ogumba pecci kenya on banno. Ɓe mbi ɓe canni jamaare butu, onon e munyay, nyanne talata jawtine, ɓe mbi ɓe canni jamaare butu, onon e munyay, Allah laamiɗo yaafo e barke inni Allah. Faa hanne on Saidu gure Ogumba, ɓe mbi ɓe canni paasiɓe maɓɓe butu, ɓe mbi ɓe canni on, onon e faaba, onon e faaba, kamɓe ɓe jetti sanne. Ɓe mbi ɓe canni Musa Ogumba e siraaɓe maɓɓe butu daga Oyo, ɓe mbi ɓe canni on. Faa hanne ɓe mbi ɓe canni Kodiri gure Orita Jabata, ɓe mbi ɓe canni on. E Malam Idris, onon e yaadu baraja, Allah laamiɗo winnu baraja e barke inni Allah. Ɓe mbi ɓe canni on. Malam Saidu gure Ogumba, kan on no wi mi sanna on, onon e yaadu baraja, Allah laamiɗo yoɓa baraja mum e barke inni Allah. Aminatu gure Ogumba, ɓe mbi ɓe canni Muhammadu gure Ogumba on ma, ɓe mbi kamɓe canni on, onon e munyay. Ɓe mbi ɓe canni jamaare butu, ɓe mbi ɓe canni Musa Ogumba, onon e munyay, Allah laamiɗo yaafo, Allah laamiɗo yaafo e barke inni Allah. Kuma ɓe mbi ɓe canni Saidu Ede, ɓe mbi ɓe canni on, onon e munyay, e jamaare butu garuɓe e fidaawo ɓe gaɗi Ogumba nyanne talata jawtine ɗo, ɓe mbi ɓe canni jamaare butu, Allah laamiɗo yaafo, Allah laamiɗo yoɓa baraja mum e barke inni Allah. Faa hanne ɓe mbi ɓe canni baalejo maɓɓe Ogumba, kamɓe ɓe jetti sanne. Aminatu láti Gaa Ogumba. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Yorùbá pátápátá ní Ògùnbà. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ yín pé a kú ọ̀rọ̀ èèyàn, pé ẹ kú ọ̀rọ̀ èèyàn, pé àwọn dúpẹ́, pé ẹ kú àgbálẹ̀ àwọn láti bẹ̀rẹ̀ láti rí baálẹ̀ Ògùnbà. Wọ́n láwọn dúpẹ́. Inshallah, o ɓura no nongo. Ngam wakkati amin, hoɓɓe am yottike ɗo. Ɓe non jonne daga naane. Mi sanni on, onon e yaadu. Ɓatte dow mayki, inne muɗum. Alhaji.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ɓatte.
Min woni Alhaji Adamu daga gure Idi-Araba, Ogoluwa.
Naam.
Sanni ma e golle.
Naam. Onon bo ɓatte, inne muɗum.
Assalamu alaikum jama'aare.
Ɓatte woma.
Min woni Malam Abdul Kadiri daga gure Idi-Araba.
Malam Kodiri daga gure Idi-Araba.
Daga gure Idi-Araba.
Onon e yaadu.
Naam.
Odo Oba ɓamba ɗo.
Odo Oba.
Subakaare nde ɗo on. Mi yetti sanne, onon e yaadu.
Naam.
Onon e harakaaji pulaaku on ma. Amma si mi anni on jiɗo a leñol. To on jiɗa leñol ni, enon fajiri o, ummoɗon bo daga Gambari, daga Odo Oba tun, faa jooni on jottike ko ɗo. Mi yetti sanne, onon e yaadu.
Allah nun jetti.
Naam. Alhaji.
Naam.
Hande no harakaaji ɗi no jiiɗon ɗi nokkuuje fuu e ɗum yaha.
Naam.
Kan on non min kollumi on kuma emin jetta on bo ma e wallugo moɗon dow harakaaji ɗi ɗon ma. Mi anni faa hande on non dow mo dow wallugo on.
Inshallah.
Naam. Dow wallugo on, noy no taw jiiɗon ɗum?
Ay wallugo faa golle mum ɗo.
Noy no ɗum nafira ini pulaaku?
Wallahi e ɗum nafa.
To.
Sayni mo ɗum wintaaki tan ɗum wiyata ɗum nafata.
Kalle ɓatti seɗɗa heɓa himɓe nana.
E ɗum nafa. Mo ɗum wintaaki tan ɗum wiyata ɗum nafata.
Naam.
Ɗum ɗo kam pullo gonɗo e ladde nun, gonɗo nder siire nun, wala pullo mo ɗum nafata.
Naam.
Ngam ume daga eno ko ɗum fuɗɗi o. En miila kowa e yi'a to deydey no gontirɗen e gonduɗen.
Wiigo ɗum fuu e ɗum senniri.
E ɗum senniri, ɗum wonda kadi no ɗum wondirinno balɗe gonɗo.
To,
Allah Joomiraawo walla.
Alhamdulillah.
Mi sanni bo jowrooɓe meeɗen, kamɓe nun dari e meeɗen keɗen keɓa ɗum eɗen ngaɗa.
To.
Faa hannde on bo to ɓe comu.
To.
An bo laatiiɗo e waɗa golle ɗe, suka nun laatiɗa. Allah Joomiraawo mawnin ma.
Amina, amina.
Mi sanni bo jama'aare on bo ɓe gaddata ɗum ɗo ko hokkuma laawol keɓuɗa ɗum a waɗa.
To, wooɗi.
Allah Joomiraawo wisata jonde.
Amina ya Allah, amina. Faa hannde on ƴamɗe mi yiɗi mi ƴama on.
Naam.
Noy non dow haraka pulaaku on jonde jam.
Naam.
Keɓiire no heɓa en womma. Kadi ma faa yaago ma fay to mooɗon ton.
Naam.
Noy non jonde jam heɓiri fay to mooɗon ton?
Wallahi, alhamdulillah, minon to min jooɗi.
Yettoore Allah.
Yettoore Allah.
Alhamdulillah.
Ngam haaɓe amin, emin joddi jonde jam.
To.
Fitina wala hakkunde amin e maɓɓe.
Alhamdulillah.
To huunde wari fuu, emin munyontiri. Emin munyi ɓe, ɓe munyi min. Ngam goddan jiyetiya. Daga mo wondi fuu doole ɗum munyontira na.
Tabbas.
Emin mema ɓe, ɓe mema min. Amma wallahi emin munyontiri.
To.
Allah bo acca fitina naati hakkunde amin.
Yettoore Allah.
Na, alhamdulillah.
Naam. Malam Kodi.
Naam.
Noy non onon bo jiiɗon ndi haala ka?
Dow jonde amen e haaɓe amin.
Inchallah.
Wallahi, yettoore Allah.
Naam.
Emin jooɗodi e maɓɓe.
Naam.
Emin kaɓa, emin bella o.
To, wooɗi.
Ngam ɗum ɗon kam ɗum fina ɗum tawi ɗum.
Wooɗi o. Wallahi.
Eɗum hadda e maɓɓe, eɗum fodda bo e maɓɓe.
Naam, naam.
Minon ɗo deydey to min keedi ɗo Ogoluwa nun. Gure Idi Araba. Faa yaago fal gureeje Esa ɗen ɗum fuutu. Wallahi emin kaɓida e maɓɓe min puta bo.
To.
Allah cay ɗum ɓuri sembe.
To. Allah laamiiɗo wallan bo.
Amina.
Barka inne Allah. Kane kuma noy non jiiɗon dow haraka wallugo ko laati joroɓe meɗen. Kane no kollanto amɓe wiigo ɓe keɓa tokka kadi ɓe keɓa ɓe balla min.
Tawi no ɗum yahirta yeeso ɗum ɓeyda.
Womma.
Wallahi jom wurooɓe ɓe min jetti e junngo maɓɓe.
To, aranne fu, naam.
Min jetti e junngo maɓɓe. Allah laamiiɗo bo wallan laawol Fulfulde.
To, amin.
Amma ɓe ummo kamɓe bo ko ɓe daro ko jooni.
Naam, naam.
Ɓe balla en. Enen sukaaɓe.
Naam, naam.
Ngam ko ɓe jii, e ɓuri enen ko jiwɗen. Ɓe tinno enen bo ko laato no laato enen bo ko laato ko gite meɗen wunta. Ɓura no wuntiri jooni.
Na'am.
Ɓe ballen bo dow.
Na'am.
Laato no watta ɗum tokka ɗum yaha yeeso sosai.
Naam, naam, naam. E wooɗi. Inchallah ko badduɗen daga naane on ma, mi yiɗi kollontiren Yorubaɓe meɗen. Inchallah on inna inne moɗon. Baba, mo fẹ́ kí ẹ bá dárúkọ yín, Alhaji, nǹkan tí ẹ bá dárúkọ yín àti ibi tí ẹ sì ti wá.
Naam.
So kẹ́ sì dárúkọ ibi tẹ́ ti wá.
Naam.
So àti orúkọ yín táwọn èèyàn mọ̀ yín mọ́.
Èmi ni Alhaji Adamu tí wọ́n mọ̀ sí Jimoh nídìí Àràbà.
Naam.
Àwa lógo Olúwa nídìí Àràbà.
Naam. Nǹkan tí mo béèrè ní èdè Fílàní.
Naam.
Ni mo fẹ́ tún béèrè báyìí ní èdè Yorùbá, kí ẹ sì bá wa ṣàlàyé rẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́.
Naam.
Bó ni nípa àlàáfíà ní Ògo Olúwa yín lọ́hùn? Bó ni ẹ̀yin àtàwọn Yorùbá, bó lẹ ṣe fi ń ṣe láàrin ara yín?
Naam.
Nítorí mo wò pé jòrò gan, mi sanni jòrò mi, jòrò Ògo Olúwa tó, Olódó tó, mi sanni ɓe sanne. Mi daga mi fuɗɗi harakaaji ɗi, mi jayna ɓe Olodo ma taw fay to mun ɗum, mi jayna kowa gon fu taw wari ɗo.
Naam.
Yowi bo ko duuɓi dow jannde nde ɗo.
Naam.
To alhamdulillah, ɗum foto ɗum wakkati mon non.
Alhamdulillah.
Naam. Noy non, bó ni àjọṣepọ̀ ṣe wà láàrin ẹ̀yin àtàwọn Yorùbá níbẹ̀?
Naam.
Naam.
Tọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Naam. Alhamdulillah.
Ní Ògo Olúwa táwa wà, Ìdí Àràbà làwa wà.
Naam.
Bọ̀ ibi táwa wà yẹn, Ògo Olúwa ni.
Orúkọ yín?
Èmi ni Alhaji Adam.
Naam.
Alfulani.
Naam.
A wà ní Ìdí Àràbà tí wọ́n mọ̀ sí Jimoh.
Naam, naam.
Naam. Ibi táwa wà yẹn, à ń jà o. Àwáyé má jà yìí ò sí, ṣùgbọ́n à ń jọ ń sọ ètò àlàáfíà láàrin ara wa. À ń kọlù àwọn àgbẹ̀, àwọn náà sì ń tún kọlù wá. Ṣùgbọ́n wàláhì, à ń rí àsọyépọ̀ láàrin ara wa. Lórí pé kódà kò nídìí wàhálà kankan nínú. À ń jọ ń sọ àsọyépọ̀.
Àsọyépọ̀.
Láti ibẹ̀ yẹn títí dé Olódó, títí dé Sàdẹ, Ọlọ́gọ́rùn-ún, títí lọ sí ọ̀nà Àlú Ọdẹ sódò Fọ̀. Ògo Olúwa kan náà ni.
Ó ti yé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé má odò ọba yẹn. Kódà èmi tiẹ̀ jẹ́ ọmọ wọn ní Ìdí Àràbà yẹn, láti pé àwọn ọ̀pọ̀lọpọ̀ like mi púpọ̀. Nǹkan mi tó bá tún ṣẹlẹ̀ gan, wọ́n ó tún máa pè mí sí.
Wọ́n á tún máa pè yín.
Ń ní lágbára láti máa yanjú kíní, ṣùgbọ́n ẹ bá ń bẹ Ọlọ́run k'Ọlọ́run ràn mí lọ́wọ́ lórí ẹ̀.
À ń sì ń ṣe déédéé agbára Ọlọ́run sì ń fún wa ṣe.
wa. Ọlọ́run Ọba yóò sì máa ràn yín lọ́wọ́. Lágbára Ọlọ́run. Naam, bó lẹ tún ti wá rí ètò wa yìí sí?
Ètò yín yìí, ní ti tèmi o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo sì kí àwọn olórí tí wọ́n fún ọ láyè tó fi wà ńbí. Ọmọ kékeré ni ọ́, kọ́lọ́run ọba mi ó dá ọ lágbà.
Àmín ya Allah.
Ṣùgbọ́n wa sẹ́ríkì wa, mo tún dúpẹ́ lọ́wọ́ tiwọn náà.
Alhamdulillah.
Mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa tó jó lórí yín, tó jẹ́ Ìrọ̀rùn Àgbẹ̀ tó líìdì àti débì rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí iléeṣẹ́ wọn ó jóná.
Àmín, àmín.
Mo sì tún kí àwọn ajílété ńbí náà. Ọlọ́run ọba mi ò ní jẹ́ iléeṣẹ́ wọn ó jóná.
Àmín, àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀. Ṣùgbọ́n irú bí ètò yìí ṣe ń lọ yìí, kì bá dùn mọ́ mi káwọn àjòwúrọ̀ wa, bí wọ́n ṣe ń ṣe fún wa tí ó fi débi ó dé yìí, kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n má tíì sinmi, kí wọ́n tún máa ràn wá lọ́wọ́.
Ẹ̀yin jòrọ̀ wa, ṣé ń gbọ́?
Ibi táwọn rìnà dé, kékeré, ọmọ kékeré làwa jẹ́, àti ìrìnà dé bẹ̀.
Naam.
Pípè tó pè mí lónìí nísìnyí, ó jẹ́ pàjáwìrì díẹ̀ ni. Kódà igbákejì Sẹ́ríkì Olódó tó jẹ́ Sẹ́ríkì Àbándá, òun làbájọ wá.
Naam, naam.
Torí òun gan, òun náà tún jẹ́ mẹ́mbà kan lọ́dọ̀ wa ńbẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn náà máa ń kó akitiyan gan nípa àlàáfíà.
Mo fẹ́ kí àwọn èèyàn dákun kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n má wò pé eléyìí ọmọ kékeré ni, kí wọ́n sì má wò pé eléyìí àgbàlagbà ni. Kò ságbà kan bì kan nísìn, kálukú ó gbìyànjú.
Kò tún sọmọ kékeré kan bì kan nísìn mọ́.
Kétò yìí ó fi máa lọ síwájú.
Naam.
Kọ́lọ́ba mi ó máa ràn wá lọ́wọ́ lórí ẹ̀.
Naam, naam.
Naam.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan. Noy maɗa?
Fulfulde, Yorùbá nan da salmina.
Woodi. Inshallah, mo rò pé àwọn aráalé ti gbọ́ nǹkan tí bàbá wa sọ. Mo rò pé gbogbo aráalé ti gbọ́. Mo sì lérò pé bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ sì náà ni. Bẹ́ẹ̀ ni, mo lérò pé gbogbo àwọn aráalé ti gbọ́ nǹkan tí Alhaji Adamu láti Ìdí Àràbà tí wọ́n tún mọ̀ sí Jimoh ní Ìdí Àràbà. Mo lérò pé ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ ní àtàárọ̀ fún wa. Tọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká túnbọ̀ tẹ̀síwájú nípa rẹ̀. Ẹ jẹ́ ká túnbọ̀ tẹ̀síwájú nípa rẹ̀. Nípa ìjókòó àlàáfíà yìí lójú méjèèjì, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìlọsíwájú, ìlọsíwájú ní ó máa bá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lágbára Ọlọ́run. Pàápàá jùlọ àwa ẹ̀yà ara wa fúnra ara wa, ká má máa ní pé ẹ̀yà kan leléyìí lọ́tọ̀, ẹ̀yà kan leléyìí lọ́tọ̀, eléyìí ò dáa. Ká parapọ̀, ká ṣọ̀kan. Bẹ́ẹ̀ ni, àwa tá a wà ńbẹ̀ yìí náà ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á pawọ́pọ̀ kó lè dáa. Ọ̀rọ̀ lẹ gbọ́ tí àwọn àlejò wa bá wa sọ yìí, fún bóyá àwọn aráalé wa náà, ká bá wọn náà bá wa dá sí báyìí, a ti dé agbami táwọn aráalé wa bá wa dá sí. Tí wọ́n bá sì, wọ́n sì tún lè bi yín ní ìbéèrè, ẹ náà ẹ bá wa dá wọn lóhùn. Mi á ní inshallah ohun tuntun tó bẹ̀ barka inna Allah. Inshallah fuu nambaaji amin ɗi annduɗon ɗi ɗo on non jamaare Fulɓe fuu, inshallah. Nambaaji ɗi on non 0807014172204. 070109.
Hello, àfáà, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ o.
Amina ya Allah.
Mo kí àwọn àlejò tẹ́ ẹ gbé wá.
Naam.
Ọlọ́run ò ní jẹ́ wọn ó ṣìṣe.
Amina ya Allah.
Ìyá Àjàlá ló sọ̀rọ̀ látòkè Owódé Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun ìyá dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà wọn tún sọ, wọ́n ní ọmọ ọmọ làwọn tún jẹ́ n'Ìdí Àràbà. Ẹ rí ní ìsìn, nǹkan kan náà gbogbo wa.
Wallahi.
Bí wọ́n ṣe wá sọ̀rọ̀ àwọn jòrọ̀, á rí i pé bàbá wa tó dé Ìrọ̀rùn Àgbẹ̀. Á rí i pé Yorùbá sá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kí gbogbo nǹkan yìí ó lè rọrùn, kó má lè bá àti jà, ló jẹ́ wọ́n gbétò ìkalẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí wọ́n wá ṣe sọ, àwọn jòrọ̀ jòrọ̀, kódà kó yí ètò yìí ò kúrò ní 30 ìṣẹ́jú. Káwọn náà ó gbé lárugẹ. Lóòótọ́ ọmọ kékeré lẹni tí ń ṣe lóòótọ́, ṣùgbọ́n n tó gbé dání ó ju tàgbàlagbà míì gan lọ. Nítorí ètò àlàáfíà ni.
Àdúrà yín náà ní ń gbà lórí wa.
Àlàáfíà ó ń sọ̀kalẹ̀. Kò síjà láàrin Yorùbá àti Fúlàní mọ́. Ọmọ ìyá kan náà ni á. A ti wọnú ara wa.
Naam, naam.
Èmi kàn rọ àwọn jòrọ̀ jòrọ̀ yín kí wọ́n dákun kí wọ́n forí korí. Kí wọ́n jẹ́ kétò yìí ó máa gùn jù báyìí lọ. Ọlọ́run ó sì Máa bùkún gbogbo wọn.
Àmín ya Allah.
Ẹ ní ṣiṣẹ́ o, akálejò yín o.
Ọ̀dà ìyá, à ń kí yín, ẹ ṣeun ìyá.
Àwọn náà gbọ́.
Ẹ ṣeun.
Bàbá wa Alámúra àti Ládòkun, bàbá mo kí yín. Bàbá máa ń pè mí lábẹ́ aṣọ ni. Ìmọ̀ bí mo ti fẹ́ ṣe báyìí. Hello.
Hello.
Hello. Noy jam tan?
Nyalli jam.
En mbaali jam, innde mon daga toye?
Ok, inna Yusuf daga Burkoy, Kwara State ɗo en.
Na'am.
Wallahi mi yetti émission ɗon. Wallahi to ñande fuɗɗuɗon programme muɗum ɗo ko siɗɗo tottake min to on gidi gidi wallahi wallahi.
To Allah yettaama.
Koda ko da min ɗo ga min ga ha koda ko min to min daki no ga to en kawri boro amin min bara ga Allah e famana kala ɓe teedi ga Allah womma womma.
To wooɗi.
To nari wakkilo hanne watta daga to kay woni na gese daari hanne ko gese watta e ceede.
Wallahi wallahi.
Daga wata woni na gese goɗɗo hanne oɗo koda ko daga miijo ga hanne oɗo ga daga anda ya fiita gese gese.
Wallahi.
Wallahi mi yetti ɗum, Allah, Allah, Allah.
Amina, amina ya Allah. Min jetti sanne. Min jetti sanne daga Kwara. 07014172204. Bàbá Alámúra àti Ládòkun.
Hello, ẹ kú ètò.
Ah, bàbá.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan.
Ẹ ní ṣìṣe o.
Amina ya Allah.
Ìgbà wọ́n gbà.
Àmín o.
Láì ìjọba ìpínlẹ̀ Sùúrùlérè mo ti pè.
Ok. Naam.
Sunday Adébáyọ̀ lórúkọ mi.
Naam. Tẹ pè mí lánàá kan. Ẹ ṣeun gan.
Ṣé ẹ rí ètò tẹ́ gbé kalẹ̀, ó dáa pọ̀.
Naam.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Fúlàní ni wọn ò múra wá pé ká fara mọ́ra. Wọ́n tẹ̀lé pé níjọ́ ní gángan. Ẹ̀gẹ́ tí ń jẹ́ ní oko mi tí ń bá wà ó ní gbọ́ngbọ́n kan. Wọ́n jẹ́ tábà wá tán kò sẹ́ni mo rí mú. Tí bá bí ní léèrè, wọ́n pa àwọn akọ, tí bá bí ní léèrè, wọ́n pa àwọn akọ. Ní ẹ̀sìn ẹ̀gẹ́ wọlé tá a gbé ní ìsìn wọn ti ń jẹ. Ṣé táwọn bá àwọn ẹlòmíì bẹ ṣé kò ní bàjá?
Bẹ́ẹ̀ni.
Ibi ẹ̀gẹ́ wọn ti lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So àwọn ní fa pé èèyàn bínú sí èèyàn. Ibi ẹ̀ bá jẹ́ tó bá jẹ́ iṣẹ́ èèyàn, ìyẹn bọ̀ máa mójútó. Ọ̀pọ̀lọpọ̀ ní ń da àwọn ọmọ ní ń fẹ́ yẹn ọmọ sẹ́yìn yẹn ọmọ màálù. Látàpánu àti bá wọn sọ̀rọ̀ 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 wọn ò gbà. So ẹ dákun, Ọlọ́run ràn yín lọ. Ẹ bá wa ní pẹ̀tù sí ẹ lọ́kàn.
Ìyẹn bó wá lẹ́yìn tún ṣe rí sí bó pé bẹ́ẹ̀ jọ lè gbé ìfẹ́ láàrin ara yín.
Ẹ à ń bá wọn sọ̀rọ̀. Ìfẹ́ wà láàrin ara wa, ṣùgbọ́n àwọn wọn ò lùfẹ́ sí a. Àwọn wọn ò lùfẹ́ sí a, wọn ò sì fẹ́ràn sí a. Torí tá a bá lọ bá wọn tọ̀, ẹ dákun, ẹ bá ní mójútó nǹkan báyìí, wọn ò ní gbà. So.
Tọ́, iná làwọn àlejò wa ti gbọ́ yìí. Nínú bó lẹ ṣe rí ọ̀rọ̀ ń sí? Noy jiiɗon haala ka?
Ọ̀rọ̀ tí bàbá sọ, a dúpẹ́ lọ́wọ́ bàbá púpọ̀.
Naam.
Yìí máa wáyé bẹ́ẹ̀ ńgbà míì tó jẹ́ pé àwọn míì tí wọ́n ń rìn kọjá lọ, wọ́n á lè ṣiṣẹ́ irú ẹ̀ tí wọ́n fi kó bá yàn.
Tí wọ́n lọ.
Ṣùgbọ́n irú àwọn tí wọ́n ń bẹ níbẹ̀ yẹn, àwọn tó bá jólórí ńbẹ̀ yẹn, kí wọ́n dákun káwọn náà bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ láti pé kí ìjókòó àlàáfíà ó fi máa wà. Kápá àwọn àjòjì wọn bá tiẹ̀ jẹ́ kó tí wọ́n lọ, kí wọ́n máa rú bí wọ́n ṣe gbìyànjú ẹ̀ fún olóko tí ò fi ní sọ́ọ̀tì.
Naam, naam.
Tí àwọn onílé náà lọ bá sì ṣiṣẹ́ yẹn, kí wọ́n dákun kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa.
Hello.
Hello.
Orúkọ yín láti bo?
Orúkọ mi ni Olúfayọ̀ Adé láti Ògbómọ̀ṣọ́.
Láti?
Ògbómọ̀ṣọ́.
Naam.
Ẹ dákun. Mo sọ̀rọ̀ pé fẹ́ràn àwọn tó pọ̀ gbé.
Ok, ẹ dákun, ẹ bá wa sọ.
Mójútó oko.
Ẹ bá wa sọ̀rọ̀ sọ.
Ṣùgbọ́n àwọn èèyàn yín wọ̀nyí fẹ́ ṣe dáadáa, wọn ò ní ìfẹ́. So ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ni wọ́n fi ń daran. Bá a bá sọ fún àwọn onígbà, ọmọ kéékèèké, àwa náà sáà lè wọn, wọ́n ṣeré. Ẹ̀wọ̀n kó omi kan lánàá nìyẹn, àkàtúntì lọ́yà àgbàdo. Díẹ̀ nínú ẹ̀ ni wọ́n ti kó ẹran lọ́bẹ̀, wọ́n ti jẹ gbogbo ẹ̀ pàwátà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Kò sí nǹkan kan tá a fẹ́ fìjà ṣe.
Wàláì, wàláì.
Kò sí nǹkan kan tá a fẹ́ fìjà ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ dákun, ẹ má bínú, ọ̀kan náà tó lè tí mo tó jẹ oko láti ní oṣù kẹjọ. Wọ́n ti sọ̀rọ̀ owó rẹ̀ sí 20,000. Kò tí ì sanwó ndò ní àárọ̀ ìgbé kan tàn wá ní. Lọ́dọ̀ Jòórọ̀ sí Rómà ní Tèmídìrè ni wọ́n wà.
Ah, tọ́.
Ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n ní sùúrù.
Àwọn náà, Mo rí i pé àwọn náà ń gbọ́ báyìí.
má máa ṣẹlẹ̀.
Yóò sì tún kàn wọ́n lára lágbára Ọlọ́run. Yóò kàn wọ́n. Naam. Bó lẹ rí sí bàbá? Naam.
Naam.
Noy jiiɗon dow haala ka? Ko jiɗon hollugo?
Ay ka o bati jom. Ko ɗum batta on nun ni daga Allah waɗi jo wuro e annani ɗum. Ga Allah jo wuro Siroma on ɓe cawro.
Jo wuro na ka innanaɗo wonnere, ko jaɓi wonnere mum ɓe baddi faa dow 20,000 ɓe poti bo.
Wallahi.
Allah jo wuro en sawro to ɓe accu woɓɓe bisana ɓe inne.
To, wallahi.
Jonno o innata ni o innay bonnuɗo jo wuro no o inni.
Tabbat.
Haala ka bo jo wuro en no ɓe gaɗidi ka. Ga Allah ɓe cawro ɓe moƴƴina hakkundeere nden.
Woɗi. To, joro, e miiji joro meɗen on ma nani. Hello. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta.
Yes, orúkọ yín láti ibo?
Orúkọ tèmi ni Emmanuel láti Ìṣẹ̀rú Ọ̀gá Ògbómọ̀ṣọ́.
Naam.
Ẹ dákun, ẹ bá wa bá àwọn Fúlàní yẹn sọ̀rọ̀. Ẹ rí i pé tá a bá wò ó, kajú tó ń kánkùn díẹ̀díẹ̀ láti múra àtijọ́. Àwọn kan sì ń bẹ́nu wọn tó yẹ pé wọ́n máa da màálù wọnú kajú.
Ó ti yé.
Láti jẹ́ pé kajú yẹn jẹ màálù, wọ́n á lọ máa ya kóró yẹn sọ́dọ̀ wọn nígbà wọn. Ẹ dákun, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n dẹ̀ gbọ́. Wọ́n ní ká báyàn sọ̀rọ̀ kò dàbí kó gbọ́.
Wàláì,
bẹ́ẹ̀ ni. Ó gbọ́ kó dàbí kó kún lò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Noye jiiɗon dow haala ka on o bati on?
Hande ɗum kaju o bati ɗum non.
Ti kaju tan sọ ń pa sí.
Nípa ti kasu tí bàbá yìí sọ. Wàláì, ẹni tí ó bá yé ní ó máa ti màálù lọ bí kasu. Tí màálù bá ń jẹ kasu, irú kóró kasu yẹn, gáàsì rẹ̀ gan, yín máa fa problem fún màálù gangan láti pé máa kó bá ẹni tó bá ní màálù. Ṣùgbọ́n irú àwọn alágbàdà kọ̀ọ̀kan tá à ń bá ń gbà, kí wọ́n dákun, ẹni kọ̀ọ̀kan tó bá gba alágbàdà kó máa kìlọ̀ fún un. Láti pé tó bá ti rí ibi tí kasu bá wà, tí kasu bá ti ń so. Tásìkò gba kajú ò bá so ní ìsìn, kò sẹ́ni kankan tí ó pé kí màálù máa wọnú kasu.
Àbí?
Ṣùgbọ́n tó bá ti dàsìkò gba kóró, ni làwọn náà fi ń sowó. Kí wọ́n dákun, kí wọ́n máa pẹ́ ẹ lẹ̀, kálukú ó máa lọ lálàáfíà.
Tọ́, mo lérò pé bàbá yìí náà ti gbọ́. Ń tún affect àwọn màálù, ẹni tó ní màálù gangan, nítorí ó lè ṣàkóbá fún màálù tí màálù ó kú. Wa alaikum salam tala.
Alamaru.
Naam, malam.
Malam Aliyu na gakuri a kanya ɗo.
Ewa.
Ene ara ka Fulfulde.
Naam.
Allah yaaru Fulfulde yeeso.
Amina ya Allah.
Kamma mi sanni hoɓɓe ɓe gadduɗa, Allah laamiɗo wallito.
Kamɓe ma e ɓe nana.
Amin, amin, jetti.
Fulfulde meɗen, Allah laamiɗo ɗum ƴeɗa Fulfulde.
Amina ya Allah.
An bo laatiiɗo, an iga nyande puɗɗuɗa ɗum, iga ɗimo e fuyi na fu e wallahi Fulɓe fu e yi'a.
Naam.
An bo an non laatani Fulɓe, laatani ɗum ɗon laamorde, Allah laamiɗo waɗirama an newri am.
Amina ya Allah, amin.
Barka Annabi.
Amin.
Allah yaaru e yeeso.
Amin.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Tẹ́ ẹ bá ti sọ, tẹ́ ẹ bá ti gbórí sókè máa fa fẹ́ dà wálé. Ẹ dákun, ẹ bá ń plug ẹ̀. Mo rò pé máa ráyè dúró tẹ́lẹ̀ náà, mo fẹ́ jáde, fóònù yẹn dẹ̀ ti fẹ́, ó ti fẹ́.
Hello.
Hello, salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Orúkọ mi ni Muhammed láti Ìyẹ̀lú.
Láti?
Ìyẹ̀lú.
Ìyẹ̀lú. Naam.
Mo kí ẹ kú ètò.
Naam, Ọlọ́run bá ní ṣètò.
Ẹ ṣé gan, a dúpẹ́ gan. Ṣé rí lórí ọ̀rọ̀ pé màálù ń jáko, wàláì bẹ́ẹ̀ ni àwọn Fúlàní ní wàláì tí wọ́n ń ṣe ò dáa. Ó yẹ kí gbogbo wa ká jọ mójútó ni. Ṣùgbọ́n ẹlòmíì náà ń bẹ tó yẹ pé tó bá rí màálù lẹ́gbẹ̀ẹ́.
Ṣé Fílàní ni yín àbí Yorùbá? Naam.
Àní àwọn míì náà tí màálù ò ní tí ì jẹko, wọ́n kàn lé àwọn ọmọ kí wọ́n tú màálù ká, kí wọ́n màálù ó wọnú oko, wọ́n á máa sọ pé màálù jẹko, màálù jẹko. Tó àárín náà ó yẹ ká mójútó. Àwọn Fúlàní náà kí wọ́n tó jókòó wọn jó ṣe dáadáa.
Naam. Ṣé Fílàní ni yín àbí Yorùbá?
Fúlàní ni mí.
Naam. Mo dúpẹ́. Nǹkan tí mo fẹ́ dìmú ńbẹ̀ náà nù. Ẹ ṣeun gan. Naam. Noye jiiɗon dow haala ko on ma bati jo?
Ayi, hande ka o bati jon ka ɗo. Ayyo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àáfàá yìí sọ nísìn, tó bá dìgbà míì, àwọn míì lè rí i láti pé tí wọ́n bá ti rí àwọn ọmọ kéékèèké ni, àwọn ọmọ kéékèèké sì dìgbà míì tí wọ́n bá ti rí pé ẹni tí ń bọ̀ yìí, tí ń bá bọ̀ yìí, ó jagbára àwọn lọ. Àwọn bá sá kú, òun ò fi màálù lẹ̀. Tó bá fi màálù lẹ̀ bá ń gbà míì, ó lè ṣeéṣe kí màálù tún lọ affect oko míì.
Oko ẹlòmíì.
Wọ́n lè jókòó náà lálákọ̀ọ́kọ́, kí wọ́n bá àwọn ọmọ ńbẹ̀. Tí wọ́n bá ti bá wọn ńbẹ̀, kí wọ́n máa rú àwọn ọmọ tí í ṣe, kó má ju déédéé ibẹ̀ yẹn lọ.
Naam, wa alaikum salam. Ẹ káàárọ̀ o. Ọlọ́run bá ní ṣètò. Orúkọ yín láti bo? Orúkọ yín?
Abdulrazak.
Naam, Abdulrazak láti Ìlọrin. Naam.
Mo kí àwọn àlejò tẹ́ gbé wá.
Naam. Àwọn náà ń gbọ́.
Ọlọ́run kó ṣàánú wa ni.
Amina ya Allah.
Méjèèjì wà ní ara wọn náà.
Wallahi.
Ṣùgbọ́n tí mi kàn fẹ́ náà ni pé a fẹ́ ìjà náà ni.
Nabi.
Tó bá ti ṣẹlẹ̀ sí olóko, ó tètè pàkíyèsí àwọn tí wọ́n bá wọn dá sí.
Tí wọ́n bá parí ẹ̀.
Tó bá ṣẹlẹ̀ sí Fúlàní, kó tètè pàkíyèsí àwọn tí ó bá wọn dá sí, kó má fi dàrú yìí. Táwa fẹ́ náà nù.
Wallahi.
Àmì rí wàhálà lágbára
Àmín, àmín ya Allah.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan láti Ìlọrin. Bàbá wa Alámúra àti Ládòkun, wọn làwọn fẹ́ dá sí bàbá wa. Naam, ume non jiɗɗon malam, ume jiɗɗon hollugo jama'are? Malam Kode.
Naam.
Ko jiɗɗon hollugo jama'are kadi?
Dow
haraka jonde jam ko fu jama'are ko ɓe batta daga nane.
To, jooni kam ni min ko jiimi fuu kowa tinno riina ɗum muuɗum.
Naam.
To laato wiigo dow wonnere on ɗum to Allah waɗi to ɗum baddi to ɗum foti fuu, ɗum acca hiilugo haaɓe ɓen.
To.
Ɗum hokka ɗum ko ɗum hokkata ɗum on fuu.
Wallahi.
Amma haaɓe ɓen bo kamɓe bo ko haala ɓe anna mo ɓe gondi. Laato ko sukaaɓe nun gacci fu diga to ɓe jii sukaaɓe fuu, ɓe mbi'a to an a ɓii waane nun.
Wallahi.
Sai ɓe acca ɓe ɗo, sai ɓe njaha ɓe tawa baabiraaɓe ɓen.